Ayé lọ o. Hey, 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 hey. Mo ní ojú wo mo fẹ́ fi rí ọ o, Kẹ́hìndé o. Ah, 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 ah. Pẹ̀lú gbogbo ohun tá a jọ sọ o. Hey, tá la máa record, a máa collaborate. Jésù, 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 Jésù. Ìwọ ló yé o. Ah, ìwọ ló yé o, ìwọ ló yé o, Kenny. Ah, ah, Kenny, Jésù.
Ẹ ṣé mọ́. Ẹ ṣé.
Sorry, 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 Kenny.
Ẹ ṣé mọ́. Ẹ ṣé mọ́. Kò sí traces rárá.
Saturday kò sí nǹkan kan.
Àtọ̀.
In fact, woman tó wá sórí wọn ní Saturday tó sì bá wọn ṣeré di 9.
Ibi tí ọ̀rọ̀ ti dá nìyẹn because
Ẹ in fact sí ilé ń jọta wá, èmi àti bùrọ̀ Táíwò Ọmọtúndé, gbogbo wa tá wá ní. Fẹ́mi Lábúlé, gbogbo wa.
In fact, lọ́jọ́ Saturday yẹn, àwọn tán wá, ẹni tó drive wọn wá, òun ló sọ pé ẹni yóò mọ mọ́tò wa, òun ló bá wọn tán, tó bá wọn gbé mọ́tò jáde tó ti géètì ní 9 lálẹ́.
Nílé.
Nílé.
Nígbà nọ́ọ̀sì yẹn gan náà ṣe sọ fún mi ní tó sọ fún wọn.
Yes, nọ́ọ̀sì ẹ wọlé jọ ẹ̀ tẹ́tẹ́. Olóyún báyìí ẹ.
Nọ́ọ̀sì yẹn lọ pè láàárọ̀ ọjọ́ lórí post láàárọ̀ tó wá orí yín ò pè, òun sì wà lédi 10 o'clock.
Ó sì wà
Last born ẹ̀, last born ẹ̀ ń gba treatment lọ́wọ́ ọjọ́ ẹ̀ ní nọ́ọ̀sì ẹ̀ wá fún last treatment lálẹ́ yẹn.
Lálẹ́.
So kò sí nǹkan tó ṣe.
Nílé.
Nílé.
Ah.
Kò sí nǹkan tó ṣe. Àṣìjọ sọ̀rọ̀ débi
Ìjọ Monday mo sì wà nílé, ìjọ Monday náà mo wálé. Ìjọ yẹn ni mo ṣe sí
Níbi after 10 lálẹ́. In fact, mo lọ torí a ní ó yẹ ká lọ sí program kan ní Sunday. So èmi tẹ̀ sí rò pé ọ̀sán ni. So ìgbà tí manager pè pé àárọ̀ ni o. So mo lọ sọ fún un, ó ń play game lọ́wọ́ lórí fóònù. Pé àárọ̀ ni, ó ní a jẹ́ pé òun á tètè sùn kóun lè tètè jí. So gbogbo tí kinní ẹ̀ ń ṣẹlẹ̀ ò ju 20 minutes. Ju 20 minutes.
Ah, ah.
Kò ju 20 minutes lọ.
Ah, ah. Bí eré bí àwàdà.
Ẹ ó rú mi lójú gan.
Jẹ́ ẹgbẹ́ mi ò lè sọ̀rọ̀ gbàdé bá mi sọ̀rọ̀ ní mi ò yé mi bọ̀.
Ó rú mi lójú gan.
Jesus Christ.
Ó rú mi lójú gan.
Ah. Olúwa leléyìí.
In fact.
Olúwa leléyìí o. Mo ní láwọn ọmọ tí mo sì rí tá a sọ pé à ń bọ̀ o, kíní tẹ kíní kan kìnì kan tá a fẹ́ ṣe o, pé à ń bọ̀ o. Ẹ́ ah ah. Ah, Jesus Christ. Ọlọ́run mọ̀ ju ẹ̀dá lọ o.
Ẹ rọra mọ̀. Yes. Mi ò mọ̀ pé sí wà round. Bàbá. Ẹ̀rọ mi ò mọ̀ pé ti dé. Ẹ̀rọ. Ah, ẹ káàbọ̀. Ẹ̀rọ. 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 Ṣé ṣé mo.
Ẹ máa bọ̀.
Pẹ́ lómi ló gbé lọ.
Wà ní pé bóyá ló ń ṣe gbá kan, bóyá wọ́n pẹ́ lójú ọ̀nà, bóyá ó ti ṣẹlẹ̀.
Wọ́n ní bóyá ẹni yẹn ló Fúnra mi ni mo gbé lọ. Àjọ sọ̀rọ̀ báyìí tàbí lọ sí kò ṣe pé bóyá pé ní ẹ̀ wù pé àbẹ̀rẹ̀ rẹ̀ bá dé hospital, ó bọ́lẹ̀, ó wọ hospital fún ọ. Gbogbo kò ju 20 minutes lọ. Ó tó 20 minutes tí gbogbo kan ẹ̀ ṣẹlẹ̀.
Ah. Bẹ́ẹ̀ dẹ́ ṣe pé wọ́n attend sí.
Ẹ́.
Ẹ́? Wọ́n á fún ní first aid quickly. This is serious. Kì í ṣe hospital ibi tí wọ́n ti mọ̀ ní.
Ah, hospital.
Eh? I mean, if your patient comes in straight,
In fact, ìgbà tí àga tó jókòó sí bẹ̀ náà ló dákẹ́ sí.
Ah ah.
Not even on bed.
Ó ṣe on bed.
Ah,
orí àga.
Oh.
Tó jókòó síta ti fún ní first aid.
jókòó sí tó ti fún ní kíní.
Wọ́n á sì máa check, wọ́n máa check, wọ́n wá pulse, wọ́n wá pulse, àwọn wá
Wọ́n ti So wọ́n ṣe ọgbà tí kíní ẹ̀ ṣáà ṣe ní dókítà nìkan lọ gbọ́ oxygen wọn. So wọ́n fi kíní ẹ̀ sí lẹ́nu. So ebi tí ẹ̀rọ kó sùn ní tó bá kíní ẹ̀ ló ti ń jẹ́ kó so mo kàn rí pé ó kojú dé, ó kàn ṣe báyìí.
Ló ń ṣiṣẹ́.
Ah ah.
So mo ní àbóyá kíní ẹ̀ tí ó máa mú sùn.
Bóyá wọ́n ṣiṣẹ́.
Dókítà, ó tó bí 5 minutes, kò sọ kankan.
Ah ah.
Wọ́n á ní kí ló ṣẹlẹ̀, kò sọ anything. Ó kàn mú fóònù, ó kàn pé ẹ professor mi wípé nǹkan máa bọ̀, pé wàhálà kan ti ṣẹlẹ̀ ní ẹgbẹ́. Mo á bí pé wàhálà
Wàhálà wo ló ṣẹlẹ̀? Bí mi mo wà ní èmi mo gbé èmi àti
Wọ́n ní ọmọ bóun ṣe fẹ́ sọ fún mi pé kò respond mọ́, kò respond báwo. Ó fọ́ ni. Ó fọ́ ni.
Ní tí ẹjọ́ ń sọ̀rọ̀ tí ò sí nǹkan.
Fọ́ ni. Bí àlá ló ṣe rí.
Òun gan kò lè explain.
Because ìgbà tó máa tó bá bẹ 10 minutes, omi kan wá ń jáde lójú ẹ̀. Omi ẹ̀ jáde tó ń jáde seriously. Mo tí wọ́n wò pé kí ló ṣẹlẹ̀.
Kí ló ṣe é tó ń sunkún màmá mi?
Lémi mo dókítà, ṣé kò sí nǹkan mi tá a lè ṣe ni? Ó dẹ̀ ní o ti lọ. Mo ní àá.
Just like that.
Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ ṣe máa ń lọ?
Ah,
Ní kọjá try hospital ní ọ̀pẹ̀ lóru ẹ̀ wá ṣe pé a lọ sí Mólì. Bàbá dé Mólì, dókítà ẹ̀ náà ní àwọn BID ní wọ́n ti lọ. But mo ṣàlàyé fún dókítà yẹn, dókítà yẹn òun lòun wá sọ pé ọ̀ bóyá cardiac arrest ni, bóyá yẹ kó rest ní, but kò ní kò jack, kò ṣe kankan.
Kò jack, kò struggle, Kò struggle for break, kò struggle for.
Kò jáàkì. Ah. Ah. Èèyàn á tiẹ̀ sì sick, wọ́n á tiẹ̀ dùn, wọ́n á dùn ẹ́.
Á sì dùn díẹ̀. Èèyàn á tiẹ̀ sì struggle for breath, á ní pé ó struggle for breath, ó struggle àgbá ẹ̀ tètè dá lóhùn, wọ́n dá lóhùn ní ìkíní kan.
Báyìí pé mo rí yẹn, But
Èèyàn kàn ṣe ń jókòó lásán báyìí lẹ́ jókòó.
kò sí.
Tẹ́ fi wá láti ilé, tẹ́ fi drive.
Kò sí traces mi tiẹ̀ kò mú fura kankan wá rárá.
Ah.
Kò mú fura kankan wá rárá.
Ọlọ́run nìkan ló wá lè dáhùn.
Ọlọ́run nìkan.
Ọlọ́run nìkan ló wá lè sọ fún ọ sí.
Tó tí ó ti sí tójú báyẹn lọ, tó pọ̀ tó yẹ pé kò mọ̀ gbàtà tó ń lọ sí tí ò lọ.
Tí ò kú. Kẹjọ six and seven kẹjọ oníṣẹ́ ṣe. There must have been a lot of time tí èèyàn á sick náà tí wọ́n dẹ̀ treat rẹ̀ ẹ́. Ṣé ẹni tó bá ṣiṣẹ́ ní hospital ló máa Mo fẹ́ ṣe wí báyìí in the 70s, mo máa ti rí ọ̀pọ̀lọpọ̀ ìyá ìbejì Adéwọlé tí àbúrò rẹ̀ ṣe Minister of Health. Àmọ̀ pé ó lọ sí ibi ibẹ̀ ìgbà tí pé Olúwa bá dé ayé yóò sì tí mọ́lẹ̀ òkú tí ó sì lè nígbà tí àwọn ọmọ ìgbàlà bá péjọ lókè, tá a bá sì kọrin kọrin yóò wá jẹ́. Bàtàbà orúkọ lọ́run, bàtàbà orúkọ lọ́run, bàtàbà orúkọ lọ́run. Nípa oore ọ̀fẹ́ nìkan wà bẹ́ẹ̀. Àwa Christian, a gbàgbọ́ pé ká tún máa gbàdúrà fún òkú tó bá ti lọ. Tó bá ti lọ, ó ti lọ. And that is why we should prepare at all time. Ẹlòmíì orí máa fọ́ wá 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 báyìí, ó máa ṣe. Bí wọ́n bá dẹ̀ ti domi sórí, ó máa wà okay. Eh? One, he was sick, we were doing everything, and he came back and alive. Eh? Ọlọ́run mọ̀ pé kò ní jọ̀wọ́ rẹ nìkan ò táyé, kò ní jọ̀wọ́ rẹ sí, kò dẹ̀ ní jẹ́ kó o ṣe múrò fún níwájú Ọlọ́run bàbá òkú. Òun fúnra rẹ̀ ni mo ti ń rán sí ọ látọjọ́ tí o bá ti pè sàmì ìyè, máa kígbe, máa báwo mo fẹ́ rí Kẹ́hìndé o. Pé ìwọ náà ni mò ń wò yìí. Please, you need to take heart. Kẹ́ni ọmọ bá ṣe ọ̀rọ̀ sọ sí Ọlọ́run. Jẹ́ kí n kú ikú olódodo, kí ìgbẹ̀yìn mi kó sì dàbí ti, kì í ṣe pé ilé babaláwo kan náà ń lọ, ó wá lọ kú síbẹ̀ tí ìgbàgbọ́ bàjẹ́. Ẹlòmíì, Sátánì á jẹ níyà títí, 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 tí a fi ní anywhere kẹ́ máa gbé òun lọ. Á dẹ̀ parí ẹ̀ sílé babaláwo, á dẹ̀ parí ẹ̀ sílé oníṣègùn, which means pé heaven is not sure. But this one now, kí n kú ikú olódodo, kí ìgbẹ̀yìn mi kó sì dàbí ti, tí ò fi ráre, tí ò fi di pé látọjọ́ ẹ̀ báyìí máa gbé kiri, irú wa gan lè má tí ì mọ̀. A lè má tí ì mọ̀. Ṣùgbọ́n ìgbà míì tọ́lọ́run bá fẹ́ strike, kò sí nǹkan lè ṣe. So please come and take heart for God's sake. When the devil is speaking, get out the devil. Ẹ lé jáde pé lórúkọ Jésù Kristi ó ṣe sọ. Ó sọ pé ọmọ ní Ọlọ́run rẹ ní ò lè forí balẹ̀ fún ọ. No, torí a máa sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ tó ń sọ nígbà tí bẹ́ẹ̀ kú ni mo ṣe fẹ́ máa ṣe inú rò náà. Má kọsẹ̀ lára mi, má kọ ẹnu lára mi.